أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله ولي الصالحين، فلا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أتمان الأكملان على محمد المصطفى الهادي الأمين، وعلى آله وصحبه وجنده وحزبه ومن دعا بدعوته وجاهد بجهاده واستنى بسنته إلى يوم الدين. Adáwọ̀pẹ́ fún Ọlọ́run, àyìn Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, kí Ọlọ́run ọlọ́run kó sá máa bá Ànábì àti gbogbo àwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sàábé lápapọ̀ láì dá ẹni kan sí nínú wọn. Àtúndá ọpẹ́ fún Ọlọ́run bàbá kan náà lórí ọdún tí a ṣe kọjá ní ìjẹrin, ìjọ àtàlátà. Ká ń fi àsìkò yìí bẹ Ọlọ́run pé kí Ọlọ́run bá kó jẹ́ ká ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà àti okun ara àti ìmánì àti ìpáyà Ọlọ́run ọba. Àdẹ́yìn tó ń fi àsìkò yìí bẹ Ọlọ́run bàbá kan náà pé kí Ọlọ́run gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ṣe hajj ní ọdún yìí, kí Ọlọ́run bá kó gba hajj wọn fún wọn ní hajj mabrur, kó dẹ̀ ṣe sáàyù wọn ní sáàyù mashkur, kó dẹ̀ ṣe àwọn ẹ̀ṣẹ̀ wọn tí wọ́n dá lápapọ̀ ní dhanban maghfuran insha Allah. Lẹ́ni khutba tí a máa ṣe, àkọlé rẹ̀ òun náà ní nípa pé àtawakkulu ala Allah, báwo la ṣe fẹ́ gbé ara lé Ọlọ́run ọba. Mùmíní, mùsùlùmí, ẹni tó bá nígbàgbọ́ nípa Ọlọ́run, ó máa ń jẹ́ nìkan tó yẹ pé ó máa ń gbára lọ́lọ́run ọba ni, ó máa ń jẹ́ nìkan tó yẹ pé ó máa ń fi ẹ̀yìn ti Ọlọ́run ọba ni, ó máa ń jẹ́ nìkan tó yẹ pé yóò gbó ojúlé Ọlọ́run ọba. Tàwákùlù yìí, àṣà àwọn ẹni Ọlọ́run ọba ni. Tàwákùlù yìí, ìgbára lọ́lọ́run ọba yìí, nǹkan tí àwọn wòlíì Ọlọ́run ọba tí wọ́n fi ń sẹ̀sọ́ ni. Tàwákùlù táwọn wí, ó máa ń jẹ́ nǹkan gẹ́gẹ́ bí àjẹsára fún àwọn onísùúrù tí wọ́n jẹ́ ní Ọlọ́run ọba ní ti tòótọ́. Àrípọ́ Ọlọ́run ọba sọ níbi Suratu Talaq, níbi wa man yattaqillaha yaj'al lahu makhraja. Gbogbo ẹni tó bá ń páyọ Ọlọ́run ọba, Ọlọ́run ọba máa ṣe ọ̀nà àbáyọ fún. Wa yarzuqhu min haythu la yahtasib. Ọlọ́run ó dẹ̀ máa ṣe àrísìkì fún níbi tó ń ràn kan àti ibi tí ò ń ràn kan. Wa man yatawakkal ala Allah fa huwa hasbuh. Gbogbo ẹni yòówù tó bá ràn kan, tó bá gbára lọ́lọ́run ọba, Ọlọ́run ọba máa ń tó ẹnìyàn. Ẹ̀yin náà ẹ gbọ́, wa man yatawakkal ala Allah, gbogbo ẹni tó bá gbára lọ́lọ́run ọba, fa huwa hasbuh, Ọlọ́run ọba ó tó ẹni náà, yóò ṣe nǹkan tẹ́ni náà ń fẹ́ fún. Ọlọ́run ọba sọ́fù pọ́blẹ́mù ẹni náà. Ìtumọ̀ àǹfààní tàwákùlù lélẹ́yìí. Tàbádẹ́ tó padà sínú Suratu Tauba, níbi àyà parí, Ọlọ́run bá ń sọ fún Ànábì pé sallallahu alayhi wa sallam, fa in tawallaw, tí wọ́n bá yẹ́yìn kúrò lọ́dọ̀ rí Ànábì, tán láwọn ò ṣe tiẹ̀ mọ́, tán láwọn ò ní ràn ọ́ lọ́wọ́, tán láwọn ò ní kún ọ mọ́, tán láwọn ò ní wà pẹ̀lú rẹ mọ́, faqul hasbi Allah, sọ pé wọ́n gbára lọ́lọ́run ọba rẹ̀, alayhi tawakkaltu, Ọlọ́run ọba yẹn náà ni ọgbọ́kànlé, Ọlọ́run ọba yẹn náà lọ́dẹ̀ fẹ̀yìntì, ọ̀dẹ̀ retí kankan látọ̀dọ̀ ẹnìkan kan tí ì bá ṣe látọ̀dọ̀ Ọlọ́run ọba náà. Ọ̀hán ní la ilaha illa hu alayhi tawakkaltu wa huwa rabbul arshil azim. Ọlọ́run ọba yẹn náà kò sí ọba kan tó tún dàbí rẹ̀ mọ́. Kò sẹ́ni tó lè bí àbùkátà tí ì bá sọ Ọlọ́run, kò sẹ́ni tó lè ṣàánú yẹn tí ì bá sọ Ọlọ́run, kò sẹ́ni tó lè fún alárìsìkí tí ì bá sọ Ọlọ́run, kò dẹ̀ sẹ́ni tó lè gbà wá sílẹ̀ tí ì bá sọ Ọlọ́run. Ọba yẹn náà, òun náà lọ́ba alálàràṣí ńlá, aláràṣí tó yẹ kó ju gbogbo aláràṣ, òun náà ni àga ìjókòó Ọlọ́run, àga tọ́lọ́run bá fi ń sọlá ní pálásẹ̀, ìtẹ́ ńlá tọ́lọ́run bá fi ń sọlá. Ọlọ́run bá ní kò sẹ́nìkan tó ní ro ìtẹ́ náà tó yàtọ̀ sí òun Ọlọ́run ọba jalla jalalu. Àbá tó àwọ̀ Ọlọ́run bá pa aláṣẹ náà ayatul Qur'aniyya, àyà Kùránì pé Ọlọ́run bá náà ní ká gbára lé, wa ala Allahi tawakkalu, Ọlọ́run bá ní kẹ́ gbára lé, in kuntum mu'minin, tàbí ẹ bá jẹ́ mùmíní òdodo. Ànábì Muhammadu sallallahu alaihi wasallam ó ń sọ fún wa nínú hadith ẹ̀ tí Umar bin Khattab radiyallahu ta'ala anhu, hadith sahih tó gbádùn tó lálàáfíà tó gbà wá. Ó ní tó yẹ pé law annakum tatawakkaluna ala Allah haqqa tawakkuli, tó yẹ pé bá máa ń gbára lọ́lọ́run ọba ní ti gbára lé tòtítọ́ ni, La razaqakum kama yarzuqu at-tayr. Ọlọ́run Ọba ọba ṣe arzikí fún yín gẹ́gẹ́ bó ṣe máa ń ṣe arzikí fún ẹyẹ. Tẹ́ bá lọ lé ẹyẹ, kìí ṣe kò sóúnjẹ kan níbẹ̀, kò níbi ẹyẹ ò níbi ẹ̀ka tó ń pọ̀ oúnjẹ mọ́ sí, ẹyẹ ò níbi ẹ̀ka tó fóúnjẹ sí, ẹyẹ kò ní sí ẹ̀ka nílé rẹ̀. Tó bá jí láàárọ̀, yóò jí ní tagidu khimasa, pẹ̀lú inú tó ẹgbẹ́ kò sí nǹkankan níbẹ̀, òfìfo onú lẹ́bi tí lérí tẹ́bí ń pa, yóò dẹ̀ padà sílé nírọ̀lẹ́, wàtẹ̀rúhù bìtọ́ọ̀nà, yóò á padà sílé lẹ́yìn tó yó, kódà yóò tó á fi oúnjẹ hánu fún ọmọ rẹ̀ nílé. Bí Ọlọ́run bá ṣe máa ń sáré sí fún àwọn tó bá gbà gbọ́ ni, àwọn tó bá gbára lọ́lọ́run Ọba, kìí jẹ́ pàwọn tó yẹ pá máa lọ kan lẹ̀kún ẹni olówó kan sólówó kejì tá a máa tọrọ lọ́wọ́ wọn, tá a ní rántí Ọlọ́run Ọba má tí kékeré bára ṣẹlẹ̀ báyìí, tá a ti máa pariwo, tá a máa sá káàkiri, àbí tá a máa so nǹkan mára, tá a máa fi òkà kan sọ pé òun ni ó jẹ́ ìsọ fún wa. Gbogbo eléyìí àìní tawakul ni, àìní ìgbáralé Ọlọ́run Ọba ni. Inú rẹ̀ bákan náà hadith tí Anas bin Malik, kí Ọlọ́run bá kó yọ́nú sí, tó gbà wá. Ó sọ pé arákùnrin kan wá sọ́dọ̀ Ànábì Muhammadu sallallahu alaihi wasallam pẹ̀lú ràkúnmí. Ó wá bi Ànábì Muhammadu sallallahu alaihi wasallam pé ràkúnmí òun lélẹ́yìí, ṣé kó wọn ó so mọ́lẹ̀ ni, kó wọ́n dẹ̀ agbára lọ́lọ́run Ọba, àbí kó wọ́n fi ràkúnmí náà sílẹ̀, kó wọ́n agbára lọ́lọ́run Ọba? Ànábì sallallahu alaihi wasallam ó ní dè ràkúnmí rẹ̀ mọ́lẹ̀ dáadáa, lẹ́yìn wá gbà náà kó agbára lọ́lọ́run Ọba. Ìdí náà ní níbi kútúbà tèní, kò sí ìgbára lọ́lọ́run Ọba tó tó pé ká máa lo àwọn sábàbí. Òun náà ni pé lálẹ́ nísìn, ó wá sọ pé àwọn gbára lọ́lọ́run Ọba, ò ní tilẹ̀kùn ẹ̀, táwọn olè bá rob ẹ, wàláhì má blame ẹni ẹ̀ka àyàfà rẹ̀. Àbí lápẹjọ ni wọ́n páàkì mọ́tò nísìn, ọ̀nà tawakkaltu ala Allah, mo gbára lọ́lọ́run Ọba, nǹkan tí ó bá ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ó dàbí pé eléyàn kò nítumọ̀ kan rárá. Àbí lápẹjọ ẹ bákan náà, ó wá lọ jókòó, ó wá nasẹ̀ sórí express, òun retí kò wá sọ pé ó gbára Ọlọ́run Ọba pé ọkọ̀ ò ní gbọ́. Eléyàn ó ṣòro díẹ̀ o. Ìdí náà ni ẹ tó yẹ pé a ní láti máa lo àwọn sábàbí. Sábàbí yìí, òun náà lọ lágbára ju nǹkan tá ń pè ní tàwákùlù lọ. Ẹni tí ó bá ti lo sábàbí, ó fi hàn pé bá lápẹjẹ nísìn, tó bá ti lo sábàbí, wàá tún máa gbára lọ́lọ́run Ọba, wàá ṣàdúà, wàá gbára lọ́lọ́run Ọba, wàá gbára lọ́lọ́run Ọba, wàá dẹ̀ tún ṣàdúà. Tó bá nídìí kó lọ bìkan ni, tó bá nídìí kó pè ni, tó bá nídìí kó apply ni, wàá ṣe léyàn. Kì í jẹ́ pé wàá jókòó nu mọ́sálásí, wàá sọ pé ó ti gbára lọ́lọ́run Ọba, pé bí tí ọba ti wá kọ́sà ti wá. Eléyìí ìgbára lọ́lọ́run Ọba tí wrong ni, so that ní tí ò sí dídí rárá, kí ó ń kálukú wa ká tún ara wa yẹ̀ wò. Tàwákùlù tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìbádà ọkàn ni, kọlbíyà ni, ní ìtọ́ ẹ pé kò sẹ́ni tó mọ̀, àwọn alámọ̀ fúnra wa. Ẹjọ́ kálukú wa ká tún ṣe, ká dẹ̀ jẹ́ nìkan tó yẹ pé yóò máa gbé ara lé Ọlọ́run Ọba, tá à ní gbé ara lé ẹ̀dá Ọlọ́run Ọba. Kí Ọlọ́run Ọba kó gba eléyìí, kó gba ní ìbádà fún wa. Èyí tó bá ṣe déédéé níbẹ̀, kí Ọlọ́run Ọba kó gba ní ìbádà. Èyí tó kù díẹ̀ káàtó, kí Ọlọ́run Ọba kó foríjì wa, kó dẹ̀ yááfi wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin. Alhamdulillah. Mun gode ma Allah subhanahu wa ta'ala, wanda ya kamata a yi masa godiya. Kuma haka ne muna gode ma Allah subhanahu wa ta'ala a kan babban baiwan da ya muna, shine muka yi sallah na Eid al-Adha da cikakken imani kuma da lafiya. Kuma ga muna yau kuma muna yi witness farkon Juma'a baya rana Arafa, kuma baya rana Eid al-Adha. Ai wannan ba wani abu ba ne in ba wai babban ni'ima kuma fadala daga wajen Allah subhanahu wa ta'ala ba. Muka yi sallah na ga kwana 4 da ya wuce, ai ga waɗansu sun bar duniya, ga waɗansu ba su da lafiya, ba sa su ya zo masallaci kan da mu muka zo yau mu yi sallah ma Allah subhanahu wa ta'ala. Ai wannan ba ƙaramin ni'ima ba ne. Mun gode ma Allah subhanahu wa ta'ala. Na'am, ai yau khutba namu, topic namu na yau shine atawakkul. Yani menene fahimta na tawakkuli a cikin addini namu? Yawancin mutane yau muna kira kanmu mumini, kuma muna cewa kamar mu musulmi ne, mun yarda da Allah subhanahu wa ta'ala. Amma da abun ya kai ɓangare na tawakkuli, a yi tawakkuli ma Allah subhanahu wa ta'ala, ya sa ka ga mutane akwai rauni sosai.
Ba su da fahimta na tawakkuli. Saboda shi ne saka ga wani yana yi begging, yana yi bara, kuma ka ga wani kowane lokaci zai je ne kawai zai ta kai ma mutane bukatunsu nashi, ai ba zai kai ma Allah subhanahu wa ta'ala. Ai wannan bai dace ba. Kuma dama mutane na Allah subhanahu wa ta'ala, kuma waliyai na Allah subhanahu wa ta'ala, ai abun da aka san, mun san su da shi, shi ne zaka gansu kowane lokaci suna da za su yi tawakkuli ma Allah subhanahu wa ta'ala. Ko ba su da shi ma ba za su roko wani ba. Kuma da suna da dan wani problem, sai su su yi rigara da Allah subhanahu wa ta'ala. Ai ne tawakkuli kenan. Ai dama adon su ne, kuma ba su yi wasa da shi. Allah subhanahu wa ta'ala ya ce, "Wa man yattaqillaha yaj'al lahu makhraja wa yarzuqhu min haythu la yahtasib wa man yatawakkal ala Allah fa huwa hasbuh." Allah subhanahu wa ta'ala ya ce duk wanda ya yi tatbiki na tawakkuli na gaske, ai Allah subhanahu wa ta'ala ya ce kama zai same ni. That is, kowane buƙata na shi ne zan biya mashi bukatan shi, ne ba zan bar shi ba. Ai abu da Annabi Ibrahim alayhi salatu wasalam ya yi kenan. Da aka sa shi cikin wuta, ai ya ce, "Hasbunallahu wa ni'mal wakil." Kuma Allah ya mai da wuta ya yi sanyi. A yanka ce wannan sanyi ma wallahi ya kai level in ba wai Allah subhanahu wa ta'ala ya ce salama ba ne, ya zama to lafiya ma Annabi Ibrahim. Ai wannan sanyi da ya damu Annabi Ibrahim alayhi salatu wassalam. Saboda shi ne mu san kan da za mu yi tawakkuli ma Allah subhanahu wa ta'ala. Ai akwai wani aya kuma Allah subhanahu wa ta'ala yana umarne mu, ya ce kamar fa ala Allah fatawakkalu, ku yi tawakkuli in kuntum mu'minin, da kuka zamanto mu'mine. Ba za mu tashi Allahu Akbar, mu ce la ilaha illallah, alhamdulillah, amma ga rauni na iman, kuma inda imani naka ba mai ƙarfi ba ne, ai dole tawakkulinka kuma zai zamanto mai rauni. Saboda shi manzo Allah sallallahu alaihi wasallam a cikin hadisi da aka rawaita daga Umar bin Khattab radiyallahu ta'ala anhu ya ce, "Law annakum tatawakkaluna ala Allah tawakkuli," inda ku kuna yi tatbiki na tawakkuli, tatbiki na gaskiya ne, la razaqakum kama yarzuqu tayr, da Allah ya ba ku arziki kan da Allah yana ba tsuntsaye, kowane lokaci zai tashi da safe kuma babu wani abinci a gidansa, ba su da komi, kuma za su fita kuma su je su nema, kuma za su dawo gida, kuma ba su san direction wurin da za su samu abinci ma. Amma saboda tawakkulinsu kuma su dawo gida, kuma za su koshi, kuma a kawo abinci ma yayansu. Na'am. Ai waɗannan abubuwa yana da muhimmanci a cikin addini namu. Ba wai dole ne mutum a ce kana da tawakkuli kuma za ka yi amfani da asbab. Asbab shine mutum ka yi addu'a, kana nema abu ne, kuma idan ka gama addu'a naka kuma ke maza ka fita, sai ka je ka nema. Mutum ba za ka zama a gida ka ce kama ka yi tawakkuli, kuma a ce kama ba za ka zo kasuwa ba, za ce, "Ai Allah zai bani." Ai ba haka ba ne. Ko mutum ya ce kamar 24/7 shi yana masallaci ne, a ce menene? Ya ce, "A hasbunallahu wa ni'mal wakil." A ce menene? Zai ce kama tawakkaltu ala Allah. Ai wannan wrong tawakkuli kenan, bai yi ba, bai dace ba. Ai za yi tawakkuli kuma a yi amfani da asbab, kuma a yi amfani da asbab kuma a yi tawakkuli. Saboda shi ne wani mutum ya zo wajen manzo Allah sallallahu alaihi wasallam, sai ya kawo rakumin shi, sai manzo ya tambaye manzo Allah sallallahu alaihi wasallam, ya ce kama in bari rakumina ne kuma in yi tawakkuli, ko in daure ni kuma in yi tawakkuli? Sai manzo sallallahu ya ce kama je ka daure rakuminka sosai, kuma baya ka kai tawakkuli. Haka ne, ba za ka kawo kana kana kuma ka bar shi haka, ba za ka kulle ba, security ba komai. A ce a ba za ka kulle ba ne, ka ce tawakkaltu ala Allah, ai bai yi ba. Ko mutum za ka bari ƙofa gidanka da dare, za ce ba za ka kulle ƙofa ka ba ne, ka ce a tawakkaltu ala Allah, a wannan bai yi ba. Ko mutum zai je a express kuma ya je ya zama a wuri, za a ce kama mene, a ce a masha Allah, tawakkaltu ala Allah. Ai wannan wrong understanding ne wanda bai dace ba kuma bai yi ba. Wallahi yau idan zan mu yi tawakkuli, hakika na tawakkuli ne, da Allah ya muna komi da komi da muna so, da Allah ya biya muna bukatu mu na alkhairi gaba ɗaya. Amma me yasa yau akwai tsoro? Saboda shi ne abun kare, saboda shi zaka ga wadansu mutane ma ana amfani da laya, armless, menene, abubuwan da bai da ma'ana, abubuwan da ba zai kawo maka komi ba, saboda mutane rashin tawakkuli ne.
Saboda shi ne Allah ya sa mu dace. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilaik. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al mursalin, walhamdulillahi rabbil alamin.